Mo kì í yín, bàbá o. Ìgbòho ṣá, kábíyèsí ẹ o. Bẹ̀yìn àgbààgbà tẹ wà nínú ilé o, látòrí president pátápátá o. Mo kí gbogbo wa. Mo fẹ́ update wa lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Ìwéré o. Ọlọ́run á gbà fún wa. Èmi ò ṣọ̀pọ̀ àwọn tó ń lọ síbẹ̀ yẹn lánàá, mi ò ṣọ̀pọ̀ tí ì débẹ̀ o. Bóyá wọ́n wà náà àwọn tó ń sọ pé kábíyèsí, bóyá wọ́n dá wọn padà o. Ẹ̀ pé èèyàn méjì kódà dé àárọ̀ yìí nísìnyí, òkú kan ṣì wà ní police station. Wọ́n pa ẹnìkan lánàá láàárọ̀, wọ́n pa, wọn ò rí ọkọ pa, ìyàwó ni wọ́n rí pa, ìbọn ò bá ọkọ, ìyàwó ní ìbọn bá ìyẹn láàárọ̀ àná kùtùkùtù. Tó wọ́ọ̀sì ìrọ̀lẹ́ àná, wọ́n pa ẹnìkan, ìyẹn wà ní station báyìí báyìí. Àwọn kan ti wá láti French láti lọ́bẹ̀, wọ́n ní kábíyèsí dá wọn padà ní o. Wọ́n fẹ́ gbèsè kan tó ti yé yín, kábíyèsí dá wọn padà ní o. Wọ́n ní kábíyèsí dá wọn padà ní o. Wọ́n láwọn kan, wọ́n láwọn tíìmù méjì náà ti wá tí kábíyèsí sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan kan, bí wọ́n ṣe fọ̀rọ̀ dá wa náà.
Mo kíwa kíwa, mo kíwa kíwa ò. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára kò wé kó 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 ó ní mò ń jẹ́. Ṣé ń gbọ́ ọ̀rọ̀ Ìwéré eléyìí náà sì tún ni o, torí tí nǹkan bá ń ṣe àwọn èèyàn mi, ó máa ń ká mi lára gan ni. Ṣe rí ilé ayé báyìí? Ṣe rí wípé ìwọ̀nba lèèyàn ń gbẹ́ kòtò ọ̀tá ẹ̀ ní mọ́? Ẹ wo life, ẹ wo everything. Ṣebí ní ìgbà tí àwọn people yìí bẹ̀rẹ̀ tí wọ́n ya lu ilẹ̀ Yorùbá lọ́dún náà lọ́hùn, tí ọmọ Adéyẹmọ bọ́ síbẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní take over, tán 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 protect àwọn èèyàn láyé tó jẹ́ pé àwa tá wà l'abroad, àwa la support wọn. Tẹ́yìn tẹ́ wà Nàìjíríà, tẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé kínní, tẹ́ sọ wípé ta ló ránṣẹ́, ó ń ṣèṣì clout ni, ó ń ṣe oríṣiríṣi. Ẹ ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. You see, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó wá tójú sú èmi gan-an ni, àbí kò tójú sú wọ gan ni? Torí mo rí wípé àwa tá wà l'abroad gangan, àwa láti ẹ̀ ń pity àwọn èèyàn wa bákò. Àwọn gan tá à ń pity nílé, ǹjẹ́ wọ́n pity ara wọn? Ẹ pé anybody wọn kẹ́ bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ a lè sọ̀rọ̀, a lè ṣe gbà, a lè ṣàwò. Òun ní ohun tí wọ́n máa sọ fún yín. Tí gọ́ọ̀mẹ̀ntì bá gbá yín mú, tí gọ́ọ̀mẹ̀ntì bá ṣe kinní kan, kò sí wàhálà. Ìkan tí mo ṣú òjò ni pé ẹ ṣáà lè máa expect pàwọ̀ ẹ̀ báyìí ká kúrò l'abroad, ká máa bọ̀ nílé, ká wá protect, ká wá gbé tàtàtà, ká máa tàtàtà fún yín. Ní ìgbà tí ẹ fẹ́ ṣe election, Yorùbá Nation try gbogbo best wa, àní ẹ má dìbò, because láti bẹ̀ ní solution sí life yín á ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹ nírọ́, ẹ dìbò. Ọ̀pọ̀lọpọ̀ ló dìbò fún LP, ọ̀pọ̀lọpọ̀ yín ló dìbò fún APC, ọ̀pọ̀lọpọ̀ yín ló dìbò fún PDP. Àtúbọ̀tán ìbò yín tẹ́ ẹ dì, òun lẹ̀ ń jìyà ẹ̀ lọ́wọ́ yìí. Gbogbo nǹkan ló wá dé bá yín pátápátá, gbogbo àìsàn pátá ló pé sí ara yín látòkè désàlẹ̀. Oúnjẹ, ẹ rówó róúnjẹ, petrol, gbogbo ẹ ti di wàhálà, security ó mẹ́hẹ̀, everything rádaràda. Tá a bá wá wo ìjọba tó wà mẹ́ẹ̀ gan, jókòó kó wò ó, àrùn ojú ni, kì í ṣàrùn inú. Lótìtọ́ ní ọ̀pọ̀lọpọ̀ lẹ́sẹ̀ pé ẹ yo èèyàn tó bá ti jọ́mọ Yorùbá, tó bá ti sọ òtítọ́ ọ̀rọ̀ nípa bàbá Tinubu báyìí, ó ti di ọ̀tá yín. Ah, Yorùbá, Yorùbá lọ̀tá Yorùbá. Ìgbà tí Buhari wà ń bẹ̀ títí tó fi lọ́dún 8 yẹn pé ṣe rí kí nọ́dánà kọ́kọ́ kó gbógun tì í. Tẹ́ ẹ bá wo gbogbo àwa tá wà ń ta ń sìn, tá ń sọ̀rọ̀ nípa Tinubu, tá ń complain, tá ń sòótọ́ ọ̀rọ̀, ẹ rí i pé Yorùbá ló pọ̀ jù ń bẹ̀. Ẹ kú ti yín o. Ìgbà tẹ́yìn sọ́tẹ̀ ti wà ní comfort zone yín, àbí nǹkan tó ṣòjù lọ́dọ̀ ti tèmi ni wípé bàbá sòótọ́ á kú, bá a bá sòótọ́, àrùn náà la tún ṣe lọ. À ń ṣe kúkú wá sòótọ́ yẹn.
Kí kúkú sòótọ́ yẹn, ẹ gbà, ó yàtọ̀ sí pé ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbà ni. Mo ní ìjọba bàbá Tinubu tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, bàbá Tinubu kò ń ṣe èrè ilé, ọ̀rọ̀ ilé kò ń ṣọ̀rọ̀ ebú, àbí ọ̀rọ̀ ebú ni? Ọ̀rọ̀ ebú kọ̀ náà, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé là ń bára wa sọ. Ṣé bàbá Tinubu tẹ́ ẹ rí nírìí tẹ́ ẹ ń wò yẹn báyìí, wọ́n jọ the way tí gbogbo àwọn tó ń tẹ̀lé, tó ń wà pẹ̀lú wọn, àti senator àti minister àti gbogbo wọn tó jọ wà ń bẹ̀, ṣé ìrí tẹ́ ẹ rí wọn, wọ́n jọ èèyàn tó jẹ́ wípé wọ́n mọ solution sí situation tó wà Nàìjíríà? Nàìjíríà ò ní solution ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí solution bá wà sí problem Nàìjíríà ni. Bàbá Tinubu, ọpọlọ wọn ò kúrú. Bàbá Tinubu, tó bá ní pé yàn ní IQ for real, mo respect wọn. Ah, mo respect bàbá yẹn even with his age tó dẹ̀ ṣe ń pull nǹkan tó ń pull yìí. Ọmọ, give it to him. Èmi ò patronize wọn o, you know me too well, mi patronize wọn. Ṣùgbọ́n ìwọ wo ló ṣì ń believe wípé òkè bí Nàìjíríà ò bá tiẹ̀ dá, Tinubu àwò ṣe fún ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ̀yin yẹn gan ni the last nínú list. Tẹ́ ẹ̀ bá tí mọ̀, tẹ́ ẹ bá jẹ́ kí àwọn kan kí wọ́n máa sọ nǹkan tí kò ṣẹlẹ̀ sí yín létí, ẹ fún wọn ní time, ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ dé bẹ́ẹ̀, ẹ kinní kan, ẹ gbogbo wa láti mọ̀. Yorùbá Nation á ti mọ̀ wípé tó bá máa débẹ̀, oko aṣálẹ̀ ni wọ́n máa bá. Ṣe bí ìwà àtẹ̀mí apariwo, ṣé àpariwo ni? Apariwo náà, ayípin oko gbàì gbàì lórí ẹ attack everything nígbà tá à ń pariwo, tí wọn ò sì mọ̀ pé tara wọn là ń bá wọn sọ. Tí bàbá Tinubu bá wá débẹ̀ sí, tí mummy Rẹ̀mí Tinubu tí wọ́n complain wípé ìgbà táwọn débẹ̀ o, àwọn ò bá nǹkan kan bẹ̀ ẹ̀, bàbá Tinubu is not a magician, àbí pé bóyá wọ́n ní magic finger kan tí wọ́n á fi ṣe abracadabra tí gbogbo nǹkan wà òkè. Ẹ ti róko lọ́dọ̀ ti tèmi, màámi Tinubu, ẹ ti róko lóko kó tẹ́lẹ̀ kẹ́ tó gbé pàṣẹ. Ẹ ti mọ̀, ẹ sì ẹ lè sọ pé ẹ mọ̀, ẹ wá lè má mọ̀ 100% o, but ẹ mọ̀ rárá, ẹ mọ̀ tó 70% situation Nàìjíríà, which is enough fún yín láti mọ̀ wípé kò sí nǹkan kan bẹ̀ yẹn. Ẹ̀yin náà mọ̀ wípé ẹ lè dé bá nǹkan kan bẹ̀, ṣùgbọ́n that orúkọ yẹn fẹ́ make ẹ̀, ambition yẹn, nǹkan tó bá máa gbà lẹ́fẹ́ fún ambition lẹ lé lọ síbẹ̀. Ambition tẹ̀ dẹ̀ lé lọ síbẹ̀ náà ni pé kí ó wà nínú orúkọ àti nínú fáìlì Nàìjíríà wípé kí ni o, wípé ẹ̀yin náà wà lára àwọn tó rule orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ jẹ́ ààrẹ. Nǹkan tẹ́ ẹ lọ ṣe ń bẹ̀ nìyẹn. Ẹ̀yin náà mọ̀ pé kò ń ṣe pé ó ní nǹkan kan tẹ́ máa rí túnṣe. Ẹ mọ̀, ẹ dẹ̀ ti wá débẹ̀ náà nìyẹn. Ohun tẹ́ ẹ mọ̀ yẹn náà lẹ padà bá ń bẹ̀. Oko aṣálẹ̀ yẹn náà ó lẹ padà bá ń bẹ̀. Ẹ mọ̀ iye owó tẹ́ ti yálẹ̀ nígbà tẹ́ débẹ̀ sí, kò tí ì pé èyí ẹ̀ bọ̀. Àwọn owó tẹ́ kàn tí ẹ̀ wá ń yá bẹ́ ṣe máa wá pín ní òye mi. 12 million household, another 10 million household, another 15 million household. I don't understand. Ṣé lè ilẹ̀ máa ṣe títí tí tọdún 8 á fi pé? Èmi ò rí yín bá wí. Ṣé ìyà ń jẹ bàbá Tinubu ni? Láéláé. Tá ìyà ń jẹ mummy Rẹ̀mí Tinubu níbo? Màámi Fọláṣadé Tinubu Òjó ńkọ́? Ó tí ì gbọ́. Wọ́n yẹn ń jẹ ìyálọ́jà of Nigeria bí ni wọ́n ń jẹ oríṣiríṣi oyè. Gbogbo ilẹ̀ Nàìjíríà náà ti fẹ́ fi wọ́n joyè báyìí. Oyè ni màmá mi ń jẹ kiri sí. Ṣèyí Tinubu, ọmọ ọlọ́mọ, ijó òòrí ijó bẹ́ẹ̀ ni ẹ̀ nínú kínní. Ṣèyí, ijó ẹ̀yẹ gan lágbára. Brother mi lẹ́múra kankan kan. Ẹ̀rẹ́ ni ẹlẹ́ni tó rọra fly sister mi Tọ́pẹ́ Àlàbí. Orin birthday ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó yà ń jó ọmọ ọlọ́mọ. Ara yín ló ṣì wá, ara yín níyàwó, ẹ̀yin lè bí pẹ́ bí ó pa Tinubu family kankan. Wọ́n be happy, wọ́n enjoy life wọn. Ẹ ti ẹ fẹ́ gbọ́ bẹ́ẹ̀, like ẹ̀ bẹ́ẹ̀, like òtítọ́ máa sọ fún yín kó o tètè lè hate ní ti eternity. Mo sọ fún yín, mo ní ṣé nítorí ambition ènìyàn kan ṣoṣo ẹ fẹ́ sacrifice more than 100 million of people fún ambition èèyàn kan, fún family kan? Ẹni dandandan nǹkan tẹ fẹ́ nìyẹn. Ẹ ti sacrifice. Bóyá ó lè pé yín Yorùbá ẹ mọ bí tẹ, ó lè pé ìyà ti jẹ ọ̀pọ̀lọpọ̀, ẹ lè dánú rò lọ títí mọ́. Ó lè pé ẹ ti realize Kò ń ṣe life yín nìkan lẹ sacrifice fún ambition bàbá Tinubu àti family ẹ̀. Ọmọ yín, èyí tí oyún tẹ̀ tí ì ní àbẹ́lẹ̀ tó ní síkùn tó ò tí ì bí, life ẹ̀ o ti sacrifice ẹ̀ fún, torí o máa bímọ yẹn kan tó parí tenure wọn. Àwọn eléyìí tó ti bí sílẹ̀, o ti sacrifice ayé wọn, o ti sacrifice ẹ̀, o ti fi fún ambition family kan. Àwọn family tẹ sacrifice yẹn fún, ṣé wọn be happy? Ìwọ ńkọ́? Ìyà ló ń jẹ ẹ́ sìn. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti di fine bara. Ẹ tẹ̀ wá gbọ́ná, ẹ ṣọ́ra yín o. Bẹ́ẹ̀ ṣe wá ń wá sórí social, sórí WhatsApp mi, ṣé ẹ mọ̀ mọ̀ ni? Ẹ má jẹ́ ká jà o. Ìsílẹ̀ máa ní dára kanra. Èmi kọ́ ni Tinubu o, àbẹ́mi ni World Bank ni. Ó ti ń pọ̀ jù, ẹ jẹ́ ká bí ká mi dànù. Ẹ jọ ń bí tá a bá dé yìí o. Èmi gan olórùrànlọ́wọ́ o, Ọlọ́run ni olùrànlọ́wọ́ mi o. Ẹ ti sacrifice life yín àtàwọn ọmọ yín, àná yín ò ní yín ọ̀la. Ẹ jẹ ìyà ẹ lẹ́ẹ̀tì ìjẹ́rú ẹ̀. Ṣe fẹ́ gbọ́? Ṣe rí ìyà tó máa jẹ yín ní next year, ní ti next year tó ń bọ̀, ẹ tún máa fi yí ẹ̀yẹ, ẹ máa fi dúpẹ́ ní ara next year. Tá a bá Ọlọ́run àmúwa wọnú next year, àmúwa ju next year lọ. Ẹ tí mọ nǹkan kan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Governor wọn láwọn máa wo wọn táwọn fẹ́ ṣe sí nísìn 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 nísìn. Tèmi dẹ̀ ń sọ fún wọn pé gbà títí bẹ̀rẹ̀ àpàṣẹlẹ̀ ní àárọ̀ yìí nísìn, òkú kan ṣì wà ní police station. Wọ́n pa ẹnìkan lánàá láàárọ̀, wọ́n pa, wọn ò rí ọkọ pa, ìyàwó ni wọ́n rí pa, wọn ò bá ọkọ, ìyàwó ní ìbọn bá ìyẹn láàárọ̀ àná kùtùkùtù. Tó wọ́n sì rọ̀lẹ́ àná, wọ́n pa ẹnìkan, ìyẹn wà ní station báyìí báyìí. Àwọn kan ti wá láti French láti lọ́bẹ̀, wọ́n kábíyèsí dá wọn padà ní o. Wọ́n fẹ́ gbèsè kan tó ti yé yín, kábíyèsí dá wọn padà ní o.
Ṣé ń gbọ́? Wọ́n ń pa àwọn èèyàn, kábíyèsí tó bá lórí ibẹ̀, àwọn tó fẹ́ lọ support àwọn èèyàn yẹn láti lè protect wọn kó má pa wọ́n, wọ́n ní kábíyèsí ń dá wọn padà lọ́nà, kó má worry, ipe gómìnà ti sọ pé àwọn máa gbégbèsè lé lórí. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti rí? Wọ́n ti ní kò sọ̀rọ̀, a ní láti sọ̀rọ̀ sọ́ba àbí baálé àbẹ́ ní ìjòyè bọ̀. Kábíyèsí Ìwéré Ilé, kádé kó pẹ́ lórí yín, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀ sà, daddy, ẹ ra sà. Ẹ jọ̀ọ́, mi understand the reason why àwọn ọmọ Yorùbá, àwa Yorùbá nation, ẹ bá mi pín fídíò èkó dọ́dọ̀ kábíyèsí Ìwéré Ilé. Àwọn ọmọ Yorùbá nation, both home and abroad, a fẹ́ mọ ìdí tẹ́ ẹ ṣe ń dá àwọn tó fẹ́ protect àwọn ará Ìwéré Ilé, tó fẹ́ gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ àwọn tó pa wọ́n, ìdí tẹ́ ṣe ń dá wọn padà, tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n lọ protect wọn. Ṣé nǹkan míì ti wà náà rẹ̀ ni? Ẹ má má jẹ́ ká tọwọ́ bọ̀. Ṣe rí lóòótọ́ náà ní ká má sọ̀rọ̀ sọ́ba, ká má sọ̀rọ̀ sí anybody. Láti ọ̀dọ̀ ti tèmi, ẹ má push ẹ̀ jù. Wàlẹ́ mi ìran anybody o, mi ìran anybody, because ẹ̀mí àwọn tí wọ́n pa yẹn ó ju ẹ̀mí ẹ̀yin nìkan lọ o. Ẹ̀yin nìkan kọ́ lẹ jẹ́ lẹ wà ní Wèrèlé gẹ́gẹ́ bí olórí àtọba níbi ibẹ̀ yẹn tó dẹ̀ ń pa àwọn èèyàn yín. Ẹ jọ, kábíyèsí, ṣé tí wọ́n bá ti pa gbogbo àwọn aráàlú tán, ṣé igi lẹ fẹ́ balẹ̀ lórí ni, àbí ògiri, àbí mẹ́ẹ̀ẹ́, àbí kúkúrúkú? Ṣáwọn tẹ́ fẹ́ balẹ̀ lórí nìyẹn? Torí kò yé wa kí ni reason tí kábíyèsí Ìwéré-Ilé ṣe máa stop àwọn tó fẹ́ lọ protect àwọn èèyàn tó ń pa ní Ìwéré-Ilé. Tẹ́ ẹ sọ wípé governor Mákindé kan, governor wo? Governor ní ilẹ̀ Yorùbá àtijọ́ ọdún tó ti yá attack wọn, governor state wo lẹ́rí tó dìde tó sọ̀rọ̀ yàtọ̀ fún governor Akérédolú of Ondo State nìkan? Ní gbogbo governors, ní gbogbo South West governors pátápátá tọ́tọ́ wà láti ìgbà tí wọ́n ti rí attack, governor Akérédolú Àkẹ́tì of Ondo State, àwọn nìkan ni wọ́n sọ̀rọ̀ tí wọ́n dìde tó wà vocal. Pẹ̀lú ẹ̀ náà, bàbá yẹn pay oríṣiríṣi price lé lórí báyìí. Ṣebí nítorí wọ́n sọ̀rọ̀ ó ní wọ́n ṣe lọ attack hometown wọn ní Ọ̀wọ̀. Àìmọye prices ló ti bẹ̀rẹ̀ sí ní pépè tán pè tán pè tán pè láti gbà yẹn. Lẹ́yìn tí wọ́n ìjà tún rí gómìnà kan. Kábíyèsí, ṣé kìí ṣe pé ó ti lọ́wọ́ kan nú, àbí ṣé ẹ̀yin lẹ gbàbọ̀dé wọ́bẹ ni? À ń bi yín ní omi tí ì sọ pé ẹ̀yin lẹ gbàbọ̀dé wọ́bẹ o. Allege question kò ṣàlẹ́jì question lélẹ̀. Kábíyèsí, ṣé ẹ mọ̀ nípa ẹ̀? Ṣé torí kò wà alright sir.
Wọn ní kábíyèsí dá wọn padà ní o. Wọn làwọn tí méjì wọn ti wá tí kábíyèsí sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan kan, bí wọ́n ṣe fọ̀rọ̀ dà wá náà pé governor wọn làwọn máa wo wọn táwọn fẹ́ ṣe sí nísìn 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 nísìn. Tèmi dẹ̀ ń sọ fún wọn pé gbà títí bẹ̀rẹ̀ àpàṣẹlẹ̀, governor ò ṣe nǹkan kan sí complete oṣù kan.
Ṣé ń gbọ́? Títí kò sí kankan tí rẹ́rẹ́ fi rún bẹ́ẹ̀. Ìgbà tí ìgàngán náà nǹkan á ṣì gàngán.
Ṣebí ẹ rántí ọdún yẹn tí òòṣà lọ bẹ̀? Ṣebí ẹ rántí ọdún tí òòṣà lọ sí ọ̀dọ̀ Àṣegàngán tí wọ́n fi tí wàhálà fi ṣẹlẹ̀, tí wọ́n fi dáná sun property, tó ń bá mọ́tò, tó ń bá everything jẹ́? Ṣebí ẹ rí òòṣà Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho tí wọ́n lọ bẹ̀? Àṣìgàngán ò dẹ̀ sọ wípé wọ́n attack palace Àṣìgàngán gan lọ́dún náà. Ọ̀pọ̀lọpọ̀ wa máa tètè gbàgbé nǹkan, ṣùgbọ́n nígbà tí Ìgbòho lọ bẹ̀, Àṣìgàngán ò sọ wípé àwọn ò fẹ́ ìrànlọ́wọ́. Wọ́n ní gbogbo protection tó bá fẹ́ fún wọn pé kí wọ́n wá fún wọn. Ìgbòho, Chief Ìgbòho, àwọn ni wọ́n kọ́kọ́ lọ bẹ̀ tí wọ́n lọ protect everything tó wà bẹ́ẹ̀ àti gbogbo àwọn èèyàn tó wà bẹ́ẹ̀. Ṣé Mákindé dá sí ìgbà tí ìjà wá ṣẹlẹ̀ tí rẹ́rẹ́ rún níbi ọjà tó ń ba nǹkan jà wọn jẹ́, tó ń ṣoríṣiríṣi? Ìgbà yẹn ni Governor Mákindé tó dá sí. Ìgbà yẹn ni Governor Mákindé sọ pé wọ́n fún àwọn Fúlàní tí wọ́n bà property wọn jẹ́ àbí nǹkan jà àwọn market wọn tó ń bàjẹ́, tó ń fún wọn lówó. Owó tí wọ́n ní ó yẹ kán fún àwọn ti Yorùbá tó ń bà nǹkan títí wọn náà jẹ́ mí ìmọ̀ bóyá wọn àwọn yẹn rí gbàdé nílé ní. That is to tell you nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ah! Mo dúpẹ́ pé wọn ò máa sọ wípé ọmọ Adéyẹmọ ọ̀run ẹ rí wà pẹ́ láyé. Bàbá òòṣà, ẹ pẹ́ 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 bàmí, ẹ jèrè iṣẹ́ ọwọ́ yín. Lóòótọ́ lẹ sọ wípé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe, ẹ ò nídìí oyè, ẹ nídìí anything from anybody. Àánú àwọn èèyàn yín kàn ṣe yín ni. Ẹ wọ́n padà fi ibi ṣú yín, ṣùgbọ́n ẹlẹ́dàá yín ń jà, ẹlẹ́dàá yín ń jà. Má ṣe bí Ìgbòho lè dàbí Ìgbòho, ohun rẹ̀ wẹnu lẹ̀ wẹnu ọkọ. Ṣé rí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ẹ̀, kí òòṣà sọ wípé òkè ẹ yo, àwọn ò lè stand ẹ̀ mọ́. Kì í ṣe pé bí wọ́n lọ lé o, kàn wá sọ wípé òkè ní ọ̀la, kàn fi message ránṣẹ́ pé ọ̀la sọ́túnla àbí ọjọ́ báyìí báyìí, wọ́n fún ẹ̀yin Fúlàní tó wà ń bẹ̀ di iye ọjọ́ báyìí báyìí kẹ́ ẹ parẹ́ bí so. Àwọn eruku wọn wọ́n ń bọ̀ ń bẹ̀. Wàláì, ìjọ yẹn kó tó dọjọ́ yẹn, rí pé gbogbo Fúlàní tó wà bẹ̀ wọ́n á ti fẹsẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ ni, ohun tó dá mi lójú ni àrùn ojú ni, kì í ṣàrùnú. Ohun tí mo fojú rí ni, ṣèbí wò àtẹ̀mí àjọ rí gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn. Kì í ṣe pé wọ́n kàn jókòó sórí social media máa ranting, máa rojọ́, máa lọ ka Google kan, kéèyàn Google kan kó kàkàkàkàkà kó wá gbé wá, àbí kó tiẹ̀ wà lórí láìṣò gan kó má kà á. Ìyẹn kọ́. Ẹ ti ẹ̀ dúró, ṣe báwọn ará àbí tiẹ̀ náà ti gba Yorùbá land ni? Kí láti ẹ̀ ń bá kiri gan-an? Ṣe é ṣoògùn sí wa ni nílẹ̀ Yorùbá tẹ́ ẹ ti gbà? Ok o, fine. Ilẹ̀ Yorùbá tẹ́ ẹ ti gbà, ẹ ti gba lẹ́yìn tẹ́ fẹ́ lọ take over lọ́dọ̀ àwọn gómìnà. Lóòótọ́, ẹ ní láti take over lọ́dọ̀ àwọn gómìnà, torí gbogbo gómìnà wọ̀nyí wọn wà capable, wọn kí ẹ̀ nípa àwọn èèyàn wọn. Ẹ̀yin yẹn gan ló fìtì wọn. Ó yá, adelé yá lẹ́lẹ́lẹ́. Tó bá jẹ́ mi lẹ́yìn ni ní orílẹ̀-èdè tẹ́ ẹ ti gbà tó jórílẹ̀-èdè yín tuntun tó dẹ̀ hàn yín lè mọ̀ ń bẹ̀ sìn, ṣé ló yẹ kò yẹ kí irú wa ìka tún máa bọ́ síta ṣẹ̀ṣẹ̀ máa sọ wípé ó yá, ó yá, ẹ lọ síbẹ̀, ẹ ṣe kinní kan? Ṣé ló yẹ kí fídíò ti gba orí social media, ká máa wò gan live báyìí, ká máa rí iṣẹ́ ọwọ́ yín, ká máa sọ wípé ṣe bí bàbá rẹ̀ ti ń ṣe, ó yá, ṣe bẹ́ẹ̀ nílẹ̀ tẹ́ ẹ ti gbà? Ẹ lè protect ilẹ̀ tẹ́ ẹ ti gbà, tẹ́ ẹ sì láwọn ọmọ ogun. Attention, hey, attention, who, attention, ha. Ṣé ní ìgbà tí ọba Ìwéré Ilé táwọn èèyàn fẹ́ lọ protect àwọn èèyàn tó ń pa, tí ọba ò lè protect o, ọba yẹn ló mọ nǹkan tó jẹ tẹ́lẹ̀ kù tó ṣe kù gbẹdú sọlọ́dẹ o. Kábíyèsí Ìwéré Ilé, I need the attention yín. Tí ẹ ò bá jẹ́ kí àwọn tó fẹ́ wá protect àwọn èèyàn bẹ́ẹ̀ kó wá protect wọn, ẹ ní like ẹ ò bẹ́ ṣe. Bí ṣe dìjà náà rẹ o, bí ṣe dìjà, bí ṣe dìjà náà rẹ o, bí ṣe dìjà. Kábíyèsí, ẹ má tọ́ wèrè lọ́yàn, ẹ má fa wèrè lọ́yàn, ẹ má fa wèrè lọ́yàn. Tẹ́ ẹ má jẹ́ ká tún padà gbọ́ ipá àwọn kan fẹ́ wá protect àwọn Ìwéré Ilé, ẹ sọ pé kán padà. Kábíyèsí, ọ̀rẹ́ ẹ̀pẹ́ ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ń lọ. Ẹ bá mi já ọba Àwérè Ilé sí gbogbo scenario tó ń lọ lórí social media. Láti bí láti máa lẹ́yìn lóko sórí oko, akọ̀ máa gbóhùn oko lórí palace yín ni, gbọ́yìn oko, oko gbọ́yìn. Gbọ́yìn oko, oko gbọ́yìn lẹ́ máa gbọ́. Because ẹ̀yin èèyàn, àbí kò yà yín lẹ́nu? Tó ń yà mí lẹ́nu. Wọ́n pa àwọn èèyàn tẹ́ balẹ̀ lórí, ṣódìgbà tó bá pa wọ́n tán tí ò kẹ́yìn èèyàn kankan, àwọn tí wọ́n kú tán ti sá lọ kúrò nílùú, tó kú ẹ̀yin nìkan síbẹ̀? Àbí kábíyèsí Ìwéré Ilé, ṣé ẹ ti gba?
Torí àmọ̀ yín, ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, wọ́n ní ká fi yín lẹ̀, ṣùgbọ́n àmọ̀ṣẹ́ ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe pé ó tún ti gba tẹ̀yìn, you know, as usual ń bí yìí kọ́ṣọwọ́ kúdúrú àṣà kò ṣàyẹ̀pá ṣáà ti ta ilẹ̀ Ìwéré Ilé fáwọn aráabí tí ò bá ti jọ wípé àti gbowó ilẹ̀, gbogbo ilẹ̀ àtẹ̀mí àwọn Ìwéré Ilé àti gbogbo oko wọn àti gbogbo nǹkan tó ń ṣe. Kábíyèsí, ẹ má try ẹ̀ mọ́. Kábíyèsí Ìwéré Ilé, ẹ má try láti stop any group tó bá láwọn fẹ́ wá protect àwọn ará Ìwéré Ilé. Èmi gbọ́ nínú ìwé kíní Punch sìn yí pé àwọn sẹ̀lúdẹ̀rọ̀ kan group wọ́n ti lọ bẹ̀, OPC wọ́n lọ bẹ̀, ẹ kíní kọ Àmọ̀tẹ́kùn wọ́n lọ bẹ̀. Síbẹ̀ náà wọ́n dẹ̀ ṣe ń pa wọ́n. Ẹ̀yìn ṣe náà jọ ẹ̀ ṣèjì tàtàtà ń bẹ̀. Wàhálà ti wà gan ni o. Ṣe ti wá rí wípé iṣẹ́ kékeré kọ́ ni ọmọ Adéyẹmọ ṣe, iṣẹ́ kékeré kọ́ ni Ìgbòho ṣe? Abálájọ tẹni kọ́ lọ lè pa ẹ ti ẹ̀gbọ́n náà. Ẹ̀yin àfáà lọrin ṣèbẹ̀ sọ wípé OPC àti Ìgbòho, àwọn ni wọ́n lọ ń pààyàn tí wọ́n sọ pé Fúlàní herdsmen ni. Ẹ jọ, ẹ̀yin àfáà lọrin, àrí yín kẹ́ dá sọ̀rọ̀ yẹ́dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ gbọ́ nípa Ìwéré Ilé. Ṣé àwọn OPC tán lọbẹ̀ tán lọ protect wọn sí, àwọn náà ni wọ́n tún kógun lọbẹ̀, àwọn náà kó wọn lọbẹ̀ kán lọ máa pa wọ́n? Àbí ẹ gbọ́ pé àwọn Fúlàní pa àwọn army? So ṣé àwọn OPC náà ló tún pa army yẹn?
Wọ́n lọ lẹ́ni, wọ́n lọ lọ́la, wọ́n kó gbogbo àwọn Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́ State pátá. Wọ́n lò tó ṣù kan ní local government ọ̀dọ̀ wa ní Ìbàràpá North. Tó ti mò ń sọ fún àwọn kábíyèsí yẹn, mo ní kọ́lọ́kọ́lẹ̀, mo ní máa rí wọ́n pè bìkan ní Nẹ̀yìn àti ibùdó Musa ní Yorùbá kan tó lè trespass síbẹ̀.
Ṣé ń gbọ́?
Free Yorùbá, wọn ò ní mọ bí tí wọ́n ti máa wá nílẹ̀ Yorùbá.
Ṣé ń gbọ́ orúkọ àwọn ibi tán dárúkọ yẹn? Ilẹ̀ Yorùbá ni o. Wọ́n ní àwọn Yorùbá kankan bí wọ́n re kí wọ́n trespass ní village yẹn, àsìn àwọn Fúlàní ti take over, wọ́n ti gbà á ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba aládé gbogbo yín dé jókòó síbẹ̀, ẹ dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ nípa ìgbọ́ gbogbo nǹkan tó ń sọ tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State lásán. Mi ì lè ka iye ọba tẹ́ ẹ ní ní Ọ̀yọ́ State, ó pọ̀ bàjẹ́, ẹ rí nǹkan kan ṣe. It is well.
Ó wà shameful, ìtìjú ńláńlá ni fúnra Yorùbá pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ yìí. Opportunity ní kíní ìbàjẹ́, bóyá torí bàbá wa wà ní kóòtù, bàbá Tinubu wa wà ní kóòtù ni o, bóyá ohun tó wá ń fà á nìyẹn o. Torí mi ò lérò pé ohun tó ṣẹlẹ̀ yìí, gbogbo àtó ń ṣẹlẹ̀ sáwa ní Ìbàràpá wa ń bí, èmi lérò pé torí pé Fúlàní ló wà lórí àlééfà ni. Èmi ò mọ̀ kó tún lè ṣẹlẹ̀ láyé ọmọ president.
Eléyìí báyìí ó máa worst ju ti ìgbà Buhari. Mo máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé nǹkan tó bá mú àwọn aráabí tó jẹ́ brother wọn ló wà lórí àpèrè tó ń dún, tí wọ́n dẹ̀ ń ṣọṣẹ́ bẹ́ẹ̀ yẹn, tó hàn mind nǹkan tó máa kọ́ sí ẹ̀ tó ń gan títí tí Buhari fi kúrò ń bẹ́ as a president, tí ò lè mú ẹyọ kan báyìí fi jófin, tó jẹ́ pé rehabilitation náà ń kó wọn lọ. Gbogbo wọn tó kó lọ sí rehabilitation wọn náà tó kó padà náà tó padà tó ya wèrè sígboro. Torí ẹ ṣàgbọ́ àbẹ́ ẹ̀gbọ́ wọn nígbà tí bàbá Tinubu take over àṣàrẹ orílẹ̀-èdè, wọ́n pariwo síta, wọ́n láwọn ò rí salary tí Buhari ń fún wọn, salary tó fún wọn every month, wọn ò rí gbà. Ìgbà tó dẹ̀ pariwo pariwo pariwo, ìhùn ọ̀gá wọn Miyetti Allah, ìyẹn ní àwọn ready láti cooperate pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu o. Ẹ yo nǹkan tó bá kán jókòó round table, àwọn expect kó invite wọn, wọn sì gbọ́ nǹkan kan látọ̀dọ̀ wọn. Wàláì, wọn tiẹ̀ lè ní sùúrù, wọ́n fọ́ sí gbòdì. Wàláì, ọmọ ó lè pé yìí Yorùbá ò tí mọ̀ nǹkan tó ṣubú tẹ̀yìn. Ọjọ́ kan ẹ kò déédéé rí táyà wọ school tó máa kó àwọn ọmọ school lọ, torí nǹkan tó máa ń ṣe ní ọ̀dọ̀ wọn lọ́rùn nìyí. Tẹ́ ẹ bá wá lajú yín kalẹ̀ báyìí tí wọ́n ya wọ school, tí wọ́n kó àwọn ọmọ kéékèèké yín lọ, ọmọ 5, 8, 9, 10 years, 11, tán kó wọ wọn nú gbó Sambisa, kẹ́ ẹ tó rí wọn, ó dẹ̀ pé kò yé yín ẹ̀yin Yorùbá. Kẹ́ ẹ tó rí wọn, ọmọ yín 10 years ó máa ti ṣe báyìí, á ti bí méjì nínú gbó Sambisa kan tó gbé jáde. Òkè tó rí ìgbà yẹn, ó lè jó fúnra lára ẹ̀, wọ́n taari ẹ̀ síta nígbà tó ti rí pé ó ti bí méjì, ó ti kó virus nìyẹn, òun náà ti bí kan jẹ́ngbẹ́n lọ́mọ. Wọ́n á ra taari ẹ̀ síta, ó yá, má lọ, má lọ lé, kó lọ kó bá àwọn òbí ẹ̀. Wọ́n mọ̀ pé wọ́n ti ṣe kí ni, wọ́n ti contaminate àwọn family yẹn nìyẹn. Àwọn ọmọ yẹn á dàgbà síbẹ̀, apá kan ẹ̀fọn, apá kan osùn. Irun wọn náà dẹ̀ fi ń jọba ilẹ̀ Yorùbá nísìnyìí.
Wọ́n bá ti taari wọn síta tán, làwọn ọlọ́pàá wá rí wọn náà, láwọn lọ rescue wọn. Ẹ má má dá wọn lóhùn, ṣọ́ wọn mọ ibi tán wà ní lọ rescue wọn. Ṣé nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ sáwọn ọmọ yín lélẹ̀? Tó bá wá sọ wípé o bí obìnrin tó jọ́kùnrin, inú ẹ̀ á máa dùn, àbí pé, "Ah, Ọlọ́run ó ṣe o, bóbìnrin àbí ọkùnrin máa yá yọjú." Wọ́n máa fi ń gba tẹ̀yìn, àwọn náà nìkan gba tẹ̀yìn. Eléyìí tó ṣẹ̀ṣẹ̀ wá pariwo pé wọ́n fi ń gba tẹ̀yìn wọlé nísìn láyé òde òní. Ó mọ iye ọdún láti ìgbà tí mo ti wà kékeré lèmi ti máa fi ti gbọ́ tó ti wà ń bẹ̀. Látẹ̀yìn látẹ̀yìn náà gbádùn jù. So ọmọ ẹ ọkùnrin wọn á rí bọbọ rí bọbọ kìíní ẹ̀ kó lè mọ nǹkan tó jọ ṣubú lù yín bẹ́ẹ̀. Ṣebí Ìgbòho lẹni kọ́ lọ pamọ́lé, Ìgbòho lẹni ẹ̀ ránṣẹ́, Ìgbòho lẹni ó ti jánu jù, Ìgbòho ní ẹ sọ wípé aṣí èrè èèyàn òun ló ń jà fún ìlú ẹ̀, àbí ó tiẹ̀ ti wá dà. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ẹlẹ́dàá yín ò pa yín, ẹ lójú ayé yín náà lẹ wà, ẹ sì mọ̀ bẹ títí láéláé. Ẹ wọ́n ti ń mọ̀ lára báyìí. Gbogbo ibi tó ti tọ́mọdé Yẹmọ ti lé wọn dànù, wọ́n ṣì ń padà lọ́bẹ̀. Ẹ tí ì rí nǹkan kan ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, ẹ fẹ́ la eléyìí tí kábíyèsí yín tiẹ̀ wá sọ.
Ọlọ́pàá president, ọ̀gá akíní kan president tó ti yàn wọ́n sípò, yàn wọ́n sípò, kí ló kọ́ báyìí dẹ̀ tún máa ṣẹlẹ̀? It's ridiculous. Bàbá Gani Adams dẹ̀ wà ń bẹ̀ wá ta súnmọ́ Bàbá Gani Adams wà nù lé yìí náà.
Ẹ pé wọ́n.
Ẹ káàdì sọ pé títí tí májà àti ẹ̀rí bákan, àwọn ta súnmọ́ bàbá Gani.
Tí májà ò rí bákan, Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, owó baba Dámi, owó Ayọ̀mí, owó baba Yọ̀mídé, kì í ṣe sacrifice lamb fún ẹ̀yin ìran Yorùbá. Bí mo ṣe jẹ́ Yorùbá lọ́mọ Adéyẹmọ jẹ́ Yorùbá, ní ọba Ìwéré Ilé jẹ́ Yorùbá, gbogbo àwọn tó ń pa yẹn, everybody lájọjọ́ ọmọ Yorùbá. Àtẹ̀já àwọn tó máa kú fún tẹ́ máa mọ iyì ẹ̀ lẹ́yìn ẹ ti ṣó ẹ tálẹ̀ ẹ̀sẹ̀ tí tó máa wá bọ́ síta. Ẹbẹ̀ rí tán ní OPC, Àmọ̀tẹ́kùn, ẹ Ládẹrú, àbí kí náà pé Láṣẹ́gun lá whatever, wọ́n kóra wọn lọ́bẹ̀. Kò work, kò work, kò work. Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn kò lè work. OPC, OPC ó lẹ́tìkẹ́. Ah, gbòó ó dà ẹnu ẹ̀ náà ti jọ wà yẹn. Ọlọ́run ti vindicate yín, ẹlẹ́dàá yín ti dúró lẹ́yìn yín. Ẹ̀mí màmá yín tán fi sílẹ̀ tó lọ wọ̀n kú lásán, wọn ká kúrò Ọlọ́run. Ẹ yo kábíyèsí Ìwérelé, tẹ bá wá nídìí support, èmi kàn fẹ́ jí sọ fún yín ni o, torí kábíyèsí, àwọn tí wọ́n pa yẹn, èèyàn ni wọ́n o. Tẹ́ ẹ bá wá nídìí support, tẹ́ ẹ nídìí ìrànlọ́wọ́ kábíyèsí, bóyá kẹ́ ẹ ṣe voice note, kẹ́ ẹ jù fáwọn tó bá mọ̀ yìí pé wọ́n súnmọ́ ọ̀dọ̀ Ìgbòho, bóyá wọ́n á jẹ́ fi message ránṣẹ́ sí wọn. Èmi kàn ń da lábàá àbẹ́yìn èèyàn mi, kí lẹ ní mo sọ? Torí bó ṣe wá pa àwọn èèyàn báyìí, àánú ṣe mí o. Àwọn ọmọ kéékèèké máa wà ń bẹ̀ wò èèwọ̀ lọ́wọ́. This is serious. Kábíyèsí, bóyá kẹ́ ẹ ṣe voice note, kẹ́ ẹ fi ránṣẹ́. Èmi ò mọ àwọn tó súnmọ́ yín tó ń súnmọ́ Ìgbòho. Tẹ́ ẹ bá mọ àwọn tó súnmọ́ bàbá, ẹ má ṣì mí gbọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá. Mi ní pé kán fi message ránṣẹ́ sí Ìgbòho pé kí Ìgbòho máa lọ Nàìjíríà, rárá o, mi ò sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n Ìgbòho wà ní Germany, at the same time ó tún wà nílé náà ni. Ó láwọn èèyàn ẹ̀ náà. Tí kábíyèsí, èmi kàn ń wá solution fáwọn èèyàn ni o. Tí kábíyèsí bá lè ṣe voice note kẹ́ fi ránṣẹ́, tó bá gètè, bóyá wọ́n lè báwọn èèyàn wọn sọ̀rọ̀ ní Nàìjíríà. Wàláì, táwọn èèyàn wọn gan bá ya wọ ìmúní ìgboro ilé, Ìwéré Ilé, tí àwọn èèyàn Ìgbòho bá ya wọ Ìwéré Ilé, ipe Ìgbòho, àwọn tí Ìgbòho ló wọ ọbẹ̀ lásán, wọn tí ìbí Fúlàní yẹn rí. Tó o bá dúró lákújẹ straight, ikú pàyà ẹ̀, àkúkú tukú ìyálàjẹ́ ẹ̀ lọ́nà ọ̀run ẹ̀ ní fọkànbalẹ̀. Ọpẹ́lọpẹ́ Ìgbòho ló gbà wọ́n lẹ̀ ní Ṣé Ìgàngán ni àbí Ìbàràpá? Ológbà wọn lẹ̀ tọ́ dẹni tó lè lọ sóko, tó ń lè farm, tó ń lè ṣe bó ṣe wù wọ́n sìn. Kábíyèsí, ẹ má fìgbàlà yín dọ́là. Àmọ́ pé kábíyèsí ọba Ìwéré Ilé, kò sájá tí Mákindé governor kankan bọ̀ wá support yín bẹ́yẹn. Kò sí kankan tó máa dá síbẹ̀. Ẹ tí ì mọ̀ wọ́n ni, wọn ò ní dá sí. Kábíyèsí, kí àwọn ọ̀pọ̀lọpọ̀ security kìíní group kan tó wá bá yín ní Ìwéré Ilé mẹ́, ẹ má níye, ẹ má san mí là, ẹ san mí là o. Àwọn ò kì í dédé lọ ṣe nǹkan láìsí mílà, láìsí pẹ́pẹ́ pẹ́pẹ́ ńlẹ̀ o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá lè, èmi kàn ọ̀hún, ẹlẹ́dàá mi ṣàánú mi, orí mi ṣàánú mi o. Èmi kàn wò ó náà ní o, èmi ò sọ, kì í ṣe pé Ìgbòho wá lọ lé o, èmi kàn wò ó ní o. Àbí kílẹ̀ yín èèyàn mi náà fíl bí á tí kábíyèsí ẹ̀ bá lè fi ohùn ránṣẹ́, àbí tó lè ní ọ̀nà tó fi lè connect mọ́ òòṣà kí wọ́n sọ̀rọ̀. Bí á tó bá sọ̀rọ̀, bí òòṣà á pe àwọn èèyàn kan ní Nàìjíríà bẹ́ẹ̀ tán sì máa lọ, tí wàhálà yẹn dẹ̀ máa dópin. Ṣèbí kí wàhálà ti dópin ni ẹ ṣe jẹ́ ká try ẹ̀. Àbí kí lẹ ní mo sọ? Àbá ni mo mú wá omi ní dandan aláìyìn ní dandan. Ṣùgbọ́n ńgbà tó wá sọ wípé gbogbo àwọn tó tún fẹ́ wá lọ náà, wípé kábíyèsí ń dá wọn padà lọ́nà, ìyẹn náà tún di ọ̀rọ̀ di kí ló dé tí kábíyèsí Ìwéré Ilé tó ń dá àwọn tó fẹ́ support àti protect àwọn èèyàn wọn, tó ń dá wọn padà lọ́nà? Kí ló dé? Ẹ bá wa béèrè lọ́wọ́ kábíyèsí o. Bá mi fi comment ẹ sábẹ́ fídíò yìí. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, fọlọ́run bàbẹ̀, má sọ wípé torí dára. Bá mi share fídíò yìí kó dọ́dọ̀ bàbá Ìwéré Ilé àbí ẹnikẹ́ni tó bá súnmọ́ wọn. Ẹ yo, kí ni solution? Ká tètè wá solution fún àwọn èèyàn wa kó tó di pé everybody máa sádànù ní Ìwéré Ilé. Ṣe bó lẹ ti ń fetí gbọ́ ìbáyìí sìn? Ọ̀pọ̀lọpọ̀ eré àbẹ̀yẹn ni àwọn èèyàn ti sá kúrò, tó ti sá lọ.
Adams wà ń bí, ẹ fi tó wọn létí. Ẹni yìí dẹ̀ súnmọ́ bàbá Gani Adams, ẹni tó kú yìí. Ọ̀rẹ́ náà sọ pé wọ́n rán yàn wá àti ìrìgbèrè sọ wọ́n ń pa ọmọ Yorùbá, wọ́n ń pa ìran Yorùbá, wọ́n ń pa ìran Yorùbá níbẹ̀ yẹn. Ah, ó mà ṣe o.
Ẹgbẹ́ nǹkan tí bàbá yìí sọ sí pé lára àwọn èèyàn tí wọ́n pa, èèyàn Gani Adams Ìgè, ìyẹn olórí Àmọ̀tẹ́kùn àti OPC, wọ́n wà lára wọn.
Sunday Igboho báyìí o, kí Igboho wá wà lé Igboho tí àti ní tẹ̀lẹ̀ síbẹ̀ yẹn. Ah, láyé lẹ́nà ńlá o. Ọ̀dà Ọlọ́run àgbà fún wa. Wọ́n ṣe ń pààyàn ń bẹ̀ o. Wọ́n ń pè bìkan nínú yìí àti ìwéré, ẹnìkan kan ọmọ Yorùbá kan tó bẹ́ẹ̀ kọjá síbẹ̀ báyìí. Wọ́n ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn. Gbogbo inú oko náà ń rútọ àwọn èèyàn jáde. Òkú tó ń sì rí là ń wí, òkú tó ń rí là ń wí. Àwọn èèyàn míì tí àní tó wọn tí ìrókun wọn tàbí mọ nǹkan tó ti ṣe fún àwọn Yorùbá tó wà, tó ti ṣe fún àwọn Yorùbá tó wà ń bẹ̀ nǹkan. Ẹ dákun, ẹ tètè wá nǹkan tí a lè ṣe sí ìgbésẹ̀ ìtorí Ọlọ́run. Ah, má ṣe o.
Ó dáa, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà ẹ jọ̀ọ́, níbi tá a bá dé, ẹ jọ̀ọ́, dúró Ọlọ́run bẹ̀ wá ní ilẹ̀ bí ìmọ̀ bí tó jẹ́ wèrè ilé, ṣùgbọ́n bó ṣe wá ń sọ ìyanu wọn ti ń ṣe èmi gan o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí la lè jọ ṣe tí a fi lè protect àwọn èèyàn wa tó wà ńbẹ̀? Àbí because tá a bá ní ká dákẹ́, àwọn people yìí àforísùn ní í ṣe ni wọ́n. Yorùbá àforísùn ní í ṣe ni yín. Gbogbo wọn tó ń kó tì wá lórí social media ń sìn, wọ́n ń pa wọ́n bẹ́ẹ̀ sí àríyàn kankan nínú wọn kó bọ́ síta, kó sọ̀rọ̀ síta, kó ń pe àwọn governor wọn, kó ń ṣoríṣiríṣi. Ṣùgbọ́n àwọn tó wá ń pa yìí, ṣé nǹkan tó tọ́ sí wọn nìyẹn? Ṣáwọn tí wọ́n pa àwọn innocent soul, kì í ṣe pé wọ́n kọjá àyè wọn. Nǹkan tó máa ń dùn mí jù náà ọ̀rọ̀ yẹn nìyẹn o. Wọn kọjá àyè wọn o lórí ilẹ̀ bàbá wọn, lórí nǹkan ìní wọn. Ṣé ti rí bó ṣe ń ṣe wọ́n báyìí? Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ náà ti pa tán ti ẹ̀rí tán sì ń wá kiri. Ọ̀pọ̀ náà ti pa sóko, ọ̀pọ̀ náà pa sílé. Ọ̀pọ̀lọpọ̀ villages ló surround area bẹ̀yẹn, wọ́n ní ó ti empty. Àwọn Fúlàní ti take over, àwọn Yorùbá tó níbẹ̀ ti sá lọ. Kí ni ká ṣe? Ẹ jọ̀ọ́, àjọrò náà pè ní ìjèrò, ìjèrò ní tú. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ǹjẹ́ ẹ lè bá mi kọ comment? Ẹ bá mi drop comment yín sábẹ́ fídíò yìí. Kí ni nǹkan tẹ́ ẹ rò ipá lè ṣe? Kí lẹ rò wípé a lè ṣe láti fi lè protect àwọn èèyàn wa tó kù mẹ́? Kí ló dé tí ọba Ìwéré Ilé ń dá àwọn èèyàn padà tó fẹ́ wá protect wọn?
Mo sọ yìí, mo dúró náà. Ẹ̀yin èèyàn mi, má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel yìí o. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ o, àlàáfíà ara ni mo wà o, kò sí nǹkan kan o, mo kàn ṣe é sí mi náà ni. I need to rest. Kódà mo gbọ́lidé níbi iṣẹ́, mo ní láti rest. Yes. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Bá mi drop comment ẹ sábẹ́ fídíò yìí. Má gbàgbé láti bá mi pín síta. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Support brand mi, support iṣẹ́ mi, torí tí mo bá post any video tó jẹ́ ti tèmi gangan, ẹ kì í like débi tẹ́ ẹ máa tẹ love. Ṣùgbọ́n tí mo bá gbé ẹni píṣọ̀ ní píṣọ̀ àbí nǹkan oníkan, fídíò ní fídíò tí mo bá promote ẹ, ẹ love, ẹ share, ẹ ṣe oríṣiríṣi. Ṣé ìwà ìdẹ́ ẹ̀dá ṣá? Kò sí wàhálà. Ọlọ́run lọ́ba tí ń bùkún ni. Mo sọ yìí, mo dúró náà. Ire o,